Àgádágodo wọn, ọwọ́ tẹ àgádágodo wọn, aláwọ̀ ẹkùn, aláwọ̀ agílíntí, ọwọ́ tẹ àgádágodo wọn. Ẹ̀yin ará tí ẹ bá ń gbọ́ Mùsùlùmí arúgbó, ẹbọra tí ń jẹ́ ẹrú Lárúbáwá, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù ó bẹlẹ́kún, ẹlẹ́kún ń sunkún, ìmàle ń sùnjẹ̀. Àwọn Saudi olówó orí Muhammadu wọ́n ń ṣumí. Àwọn ìmàle afọ́fúngbẹ́mu ilẹ̀ adúláwọ̀ tiwa wọ́n ń ṣu ìfun. Èéṣe tí ẹ fi gọ̀ bí ẹ̀kọ méjì tí wọ́n ń jẹ̀kan tí kan ń wò? Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, Ìsìláàmù ni wọ́n ń lò ó. Orúkọ Allah, Muhammadu, Quran, Hadisi àti Saudi ló mú sẹ́nu. Fìlà Fúlàní ni wọ́n máa dé, agbádá Fúlàní ni wọ́n máa wọ̀, sálúbàtà Lárúbáwá ni wọ́n máa wọ̀ ó. Yorùbá, ẹ fura, wọ́n máa sọ Yorùbá lẹ́nu, wọn kì í ṣara wa, ẹ tètè fura sí wọn. Tí ẹ bá wo àáfàá ẹgbẹ̀rún kan oníranù akéwùtọrọjẹ ọ̀lẹ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà tó ṣe ìwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń bá Saudi sunkún ju Saudi lọ lórí ọ̀rọ̀ ìgbésí ayé Saudi fúnra ẹ̀, ẹ rí i pé àìníṣẹ́ ló ń dà wọ́n láàmú o. Ọ̀gbẹ́ni àáfàá tó kéyín sókè bíi iyán àwàwà tó ń sunkún lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀rọ̀ Saudi yìí, tẹ́ bá wo dáadáa, Fúlàní ló máa jẹ́ bó ṣe wà yẹn. Gẹ́gẹ́ bí mo ti ṣe máa ń sọ fún wa, ẹ̀yin náà ẹ wo fìlà tó dé sórí àti èdè tó ń sọ lẹ́nu. Ṣé ìmúra káàárọ̀ òjíire leléyìí? Ǹjẹ́ fìlà wa leléyìí? Yorùbá ní fìlà tiwọn, àwọn Tiv wọ́n ní fìlà tiwọn, Ìgbò wọ́n ní fìlà tiwọn, Tápà wọ́n ní fìlà tiwọn, Haúsá wọ́n ní fìlà tiwọn. Bẹ́ẹ̀ ni àwọn olórí burúkú àwọn ọmọ àlè adómàálù Fúlàní, àwọn náà ní fìlà tiwọn. Iṣẹ́ darandaran tí wọ́n ń pè ní darandaran ni àwọn Fúlàní ń ṣe àti iṣẹ́ àáfàá, iṣẹ́ méjèèjì tí wọ́n ń ṣe nìyẹn. Ẹ máa ṣàkíyèsí wọn, ẹ máa túra lẹ̀ fún wọn, ẹ máa ṣọ́ra ní sàkání wọn. Ẹ ò lè rí èèyàn kan kó múra tí àáfàá yìí mú yìí kó má jẹ́ wípé iṣẹ́ àáfàá ló ń ṣe. So Fúlàní ni wọ́n. Mò ń ṣàlàyé, mò ń tẹnumọ́ kó lè yé yín pé kò ń ṣe àsọdùn. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwọn ọlọ́run ṣan kankan mọ́ ọ̀rọ̀ Allah, ọ̀rọ̀ Kùránì, ọ̀rọ̀ Saudi. Gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú Saudi, ó máa ń ta wọ́n lórí, nítorí pé Saudi, ọ̀rọ̀ Saudi, ìwé Saudi, ìtàn Saudi ló fẹ́ fi kó wa ní pápámọ́ra, ló fẹ́ fi ń sọ pé àwọn fẹ́ kó wa dé inú àlùjánnà níwájú Allah, kí a lè jọ jẹ́ bákan náà, ká lè jọ nígbàgbọ́, ká lè ní something in common, ká lè ní nǹkan kan tó máa pa ọ́ pọ̀ tá a fi máa rí wọn gẹ́gẹ́ bíi pé ara wa ni wọ́n, nítorí pé wọ́n ti ń sọ èdè wa. Ẹ gbọ́dọ̀ fura, ẹ gbọ́dọ̀ máa dá àwọn ọmọ ìmúra wa kọ́ leléyìí, torí pé ó ti wọ dóngóyárò, ó ti wọ Senegal, ìyẹn omi ń gbára wa ni, ó ti ń sọ Yorùbá lẹ́nu, ìyẹn omi ìgbọ́ ọmọ Yorùbá ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fura, ẹ jára yín, ẹ má sùn. Báńkà mélòó, bíríkìlẹ̀yà mélòó, panel beater mélòó, welder mélòó, plumber mélòó, alápàtà ẹran mélòó, onígẹdú mélòó, ọlọ́dẹ mélòó, oníṣàngó mélòó, ọlọ́ṣun mélòó ló máa mú ìmúra tí ọ̀gbẹ́ni àáfàá yìí mú yìí? Fúlàní ni wọ́n o. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Alára Saudi wọ́n sọ pé ara òro àwọn ìwọ ni wọ́n kó àìsùn, wọ́n kó àìwó. Ṣẹ̀ṣẹ̀ rí ọ̀rọ̀ àwọn ìmàlẹ̀ yìí kò tiẹ̀ fi taratara yé mi mọ́. Mo máa ń rò wípé mo mọ̀ wọ́n dáadáa, mo mọ bó ṣe ń ronú, mo mọ bó ṣe ń ṣe nǹkan wọn. Ìgbà míì wọ́n kàn tún gbé ara mi ìdè, ìrònú mi ìdè, tó yẹ pé èmi gan máa wà perplex pé ah, mo rò pé mo mọ àwọn ará bí ìyàṣẹ́ mi ìmọ̀ wọn tán, mi ìmọ̀ wọn o. Saudi tó jẹ́ wípé àwọn gangan ni ọmọ Allah gidi, ọmọ Muhammadu gidi. Iṣẹ́ Allah ni wọ́n ń ṣe, ìwà Allah ni wọ́n ń hù, ìwà ìmúra Muhammadu ní tiwọn. Oúnjẹ Allah àti Muhammadu ni wọ́n ń jẹ, atẹ́gùn Allah ló ń fẹ́ lù wọ́n. Àwọn òṣẹ̀ṣẹ̀ nílò láti lọ sọ pé àwọn ń tò sí ẹ́mbáàsì kan láti gba físà kan, káwọn tó tó ra tíkẹ́ẹ̀tì kan, káwọn tó lọ kí bàbá àwọn tó jẹ́ Allah tó yẹ pé ó wà nínú Kàábà lẹ́gbẹ̀ẹ́ àwọn ń bẹ̀ yẹn, táwọn kan máa fẹsẹ̀ rìn dọ́dọ̀ ẹ̀. Ìwọ kan tó jẹ́ wípé ọmọ ẹrú ní ẹ́, ìwọ gangan ni àbùdù gidi, àbùdù pàtàkì, àbùdù sọnù. Ìwọ kan ẹlẹ́nu rúnrún tó pẹrẹ láàfà, akéwù tọrọ jẹ tó pẹrẹ láàfà, ẹgbẹ̀rún kan tó pẹrẹ láàfà, ọ̀lẹ àfàjò tó pẹrẹ láàfà, jìgólò tó pẹrẹ láàfà, akéwùdẹrú tó pẹrẹ láàfà, akéwùdèrò ẹ̀yìn tó pẹrẹ láàfà, akéwù máa gbé ṣúgà mọ̀mí káàkiri tó pẹrẹ láàfà, akéwùdó kẹ́tẹ́kẹ́tẹ́, akéwùdó ràkúnmí, akéwù górí olórí, akéwù fa ọ̀yàn lọ́yàn, akéwù rẹ́ òbò olóbò, akéwù gé ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ tó pẹrẹ láàfà, tó jẹ́ wípé bàróṣù àkáṣámú Sáúdí ló ń bọ̀ ẹ̀. Orúkọ Sáúdí ló fi ń jẹun, orúkọ Allah ló fi ń jẹun, orúkọ Muhammadu ló fi ń jẹun, orúkọ Kùránì ló fi ń jẹun, àdìsí Allah, àdìsí Muhammadu, àdìsí Sáúdí ló fi ń lú àwọn èèyàn jìbìtì tó fi ń jẹun. Orúkọ Allah àti Muhammadu kan náà ló fi ń kó ẹpọ̀n tútù yẹn sí òbò ìyàwó oníyàwó. Ìyẹn wọ ẹrú àbùdó gidi ló wá fẹ́ kọ́ Sáúdí ní ìgbésí ayé tó yẹ kán gbé nínú ìlú wọn. Ìwọ ló ṣẹ̀ fẹ́ ṣàlàyé fún Sáúdí ìrònú wọn, àbí bó ṣe yẹ kí Saudi ṣe tọ́jú ìlú ẹ̀, àbí nǹkan tó yẹ kí Saudi mú sínú ìlú ẹ̀, àbí nǹkan tó yẹ kó mú kúrò nínú ìlú ẹ̀. Ìwọ tó yẹ pé ìgbésí ayé ara ẹ̀ gan ò lè dàtò, ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀ ò yé ẹ, n tó wáyé wá ṣe gangan ò understand ẹ̀, ìwọ yìí ló wá ń sọ fódìdí ìlú Saudi tó yẹ pé àìsí Saudi ọ̀pọ̀lọpọ̀ yín nfa bóyá bára lẹ̀ bá máa tọrọ, nítorí pé ọpẹ́lọpẹ́ pé orúkọ Saudi wọ orúkọ Allah wà lọ́pọ̀lọpọ̀ yín ṣe lè fi ń jẹun. Àìjẹ́ bẹ́ẹ̀, oko ẹrú lẹ̀ bá kú sí. Ìwọ oníranù tí ọ̀rọ̀ ìgbésí ayé òye, ìwọ ló ṣe wá fẹ́ máa bá Saudi tún ìgbésí ayé wọn ṣe. Àrífín yìí máa tẹ̀ wá pọ̀ o. Ìbá ṣe pé àwọn ọmọ Allah gidi tí wọ́n jẹ́ Saudi wọ́n gbọ́ Yorùbá ni, kí wọ́n wá fetí wọn pàǹpà bí tí ọmọ Allah gidi kọ́ wá fi gbọ́ gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tẹ́ fi ń rẹ́ wọn lára, torí pé ẹjọ́ ń ṣe ẹ̀sìn Allah kan náà, ẹ̀sìn wọn tó yẹ pé àyọjú hàn ló kó yín dé díẹ̀. Ẹ̀yin lẹ wá fẹ́ máa jẹ gàba lórí ọ̀rọ̀ gbèsè ayé àwọn onígbèsè ayé. Ọba dọ́gbọ́n tàn ẹ́ wá ìlú Saudi, tó bá ti gbọ́ pé àwọn fẹ́ fún ẹ lówó mọ́ṣáláṣí, kó lọ kọ́ mọ́ṣáláṣí àbí ilé kí ó sì ìlú tiẹ̀, wàá yá bẹ́ wọnú plane, wàá bẹ́ wọ Saudi. Saudi akọ̀rọ̀ mú ẹwọ́ kọ̀rọ̀ ni wọ́n kọ̀rọ̀ abẹ́ ẹ lórí ni, nítorí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ tó ń fi rẹ́ Saudi online yìí pé wọ́n fẹ́ gbé American stars wá sí ìlú wọn kan wá kọrin, ìwọ ló wá ń bá wọn jà pé èyí tí Saudi ń ṣe léyìí. Ìwọ ń wo Saudi bí àlùjọ náà. Saudi kò yẹ kó máa wúrú ìwà tó yẹ pé ìwà àdọ̀tí jọ. Ṣé ìwà àdọ̀tí ni pé kéèyàn grow economy? Ibi tí ilé ayé dẹ̀ ń lọ sìn, tó o bá sọ pé ojú kan ló fẹ́ dúró sí, wọ́n ní tó bá ń gbọ́ gbé gbé gbé, tó bá bá wọn gbé, wọ́n gbé lẹ́bàgẹ́ sẹ́ǹkùlé ẹ̀. Ó lè jẹ́ exhibit tó máa jálẹ̀ sẹ́ǹkùlé ẹ̀, èyí tó máa rán ẹ lọ ẹ̀wọ̀n, tó bá ba tiẹ̀ jẹ́, ó lè jẹ́ òun lọ́ máa já sẹ́ǹkùlé ẹ̀. Tó tí wọn bá ti ń gbọ́ gbé gbé gbé, tètè ya gbé. Ìyẹn ní Saudi ń ṣe, wọn ò lè dúró sójú kan. Àwọn náà mọ̀ pé irọ́ 1400 years ti ń já, torí statistics yìí ọwọ́ wọn ló wà lójú. Wọ́n mọ calculation oye àwọn èèyàn táwọn ń rí lọ́dún, wọ́n mọ bó ṣe ń wọlé, bó ṣe ń jáde fáwọn látara ẹ̀sìn yìí. Wọ́n dẹ̀ ti rí ipa àbí ibi tí kinní yẹn ń lọ forí sọ. Àwa nílẹ̀ adúláwọ̀ ló jẹ́ pé n tó yẹ ká oúnjẹ àárọ̀, a máa ṣègbàdúrà sí Allah kó provide oúnjẹ àárọ̀ fún wa. Oúnjẹ ọ̀sán, àmọ́ bí tó ti fẹ́ wá. Oúnjẹ alẹ́ gan kò yé wa. School fees àwọn ọmọ wa gan kò yé wa báyẹn fẹ́ san. Ìlú tó bá fẹ́ ní láyé lágbàáyé, Vision 2050, Vision 2080, wọ́n ti máa ní by now. Wọ́n ti mọ ibi tí àwọn ń lọ. Jọ, ṣé ọ̀rọ̀ oúnjẹ ló kọ Saudi ni àbí ọ̀rọ̀ ibi ló ń pa wọ́n? Wọ́n mọ̀ pé Islam yìí at some point ó máa wó, so wọ́n ti ń diversify. Okay, wọ́n ti wò pé okay, àwọn èèyàn wá ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn nílùú àwọn, wọ́n lè wá máa ṣe nǹkan míì. Ṣe dandan kó máa tẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn nìkan ní kó máa ṣe nílùú àwọn? Ẹ̀yin lẹ́wọ́ takú pé rárá o, Saudi tẹ̀yìn wò yẹn, figure Allah ni, figure àlùjànnà ni, figure ilẹ̀ mímọ́ ni. Ilẹ̀ tí yóò mọ́ lójú tí Saudi ló mọ́. Àwọn náà dẹ̀ ti wá ń hùwà ilẹ̀ tí ò mọ́ báyìí sí. Ẹ̀yin wọ́n ń pariwo pé wọ́n ń dọ̀tí ilẹ̀. Ṣé ẹ̀yin ará bí ìṣe ya wèrè ni? Ẹ̀ ń bá onílẹ̀ jà sóní sílẹ̀, ẹ̀ ń bá aláàlá jà sí àlá jọ. Ṣé ìwọ ò mọ̀ pé àlá àbí ò mọ̀ pé àlá ò ṣọlọ́run ni? Àmọ̀ pé ọmọ Fúlàní ni ẹ́, ó ní ohun tẹ́ ń sìn ní ìran yín tó jẹ́ ń tẹ́ nígbàgbọ́ pé òun ló dá yín. Padà sí ìdí ẹ̀kọ́, lọ ṣèwádìí nípa ìtàn ẹ̀ kò, torí pé ẹ̀yin Fúlàní ti sọnù, lost sheep ní ẹ̀ mọ bí tẹ́ ti wà. Ẹ kàn rìn káàkiri crayfish kọ́, ẹ kàn bára yín pé ẹ kàn wà láyé náà, ẹ lè tọ́ka sí orí ìrùn yín. Ìyẹn ló wá ń ṣe yín kàyéfì. Ẹ wá attach ara yín mọ́ Saudi lágídí pókè o, kẹ́yìn attach ara yín mọ́ Saudi, by default ẹ máa feel ẹni pé Saudi lẹ ti wá. So Saudi tó wá nílùú sí wọn wá ń ṣe tó wù wọ́n, wọ́n ń kí sọ̀láì bí yín àwọn wá ń pariwo wò ṣe lọ bá Saudi, àbí wò máa ń du Saudi government àbí Prince of Saudi, kò tag ẹ̀ mọ́ post ẹ kí ọ̀rọ̀ ẹ lè bá àdé ọ̀dọ̀ ẹ̀rú alápàtàkì tó pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ ẹ̀ á lè tètè gbọ́ dáadáa. Wò ṣe yẹn tẹ́ pé àwa ló wá ń pariwo sí létí tí wọ́n sọ fẹ́ pé àwa ò gbọ́n dáàdé nípa àkọ́ tí Saudi ṣe ni àkọ́ríkọ̀dà Saudi tó bá wọn kọ́ fẹ́ra wọn ṣe kò kún àwa. Once upon a time in China, ọ̀gbẹ́ni kan wà, ó pa ìyàwó ẹ̀ bákan bákan, ó wá sá kúrò ní state yẹn, ó wá sá lọ state míì kí ó lè evade justice. So ìgbà tó wá dé state tó lọ yẹn, ó wá ń ṣe bí odi for 50 years ló fi ṣe bí odi. Nǹkan kan ṣáà lead to one another, wọ́n ṣàpadà mú ọ̀gbẹ́ni yìí ń bẹ̀ after 50 years. Nígbà tó máa wá mú un, tó máa di pé ó máa dé station, tó ní kó kọ statement, kó sọ̀rọ̀, tó fẹ́ interrogate ẹ̀, ọ̀gbẹ́ni wá discover pé òun gangan ò lè sọ̀rọ̀ mo ti wá dodi. Ṣe àmọ̀ pé for so long, 50 years ló fi díbọ́n bẹ́ẹ̀ ni pé odi lòun. Ó ti wá gbàgbé pé bóun ṣe díbọ́n bẹ́ẹ̀ ni pé odi lòun yẹn, kò mọ̀ pé òun máa padà wá di odi for real. Bọ́gbẹ́ni ṣe padà dodi léléyìí o. Kí ló mú atótónu yìí wá? Ẹ̀yin ìmàle tó jẹ́ wípé fúnra ara yín ẹ mọ̀ wípé ẹ̀sìn ìmàle ẹ̀sìn òfò ni, àmọ́ torí pé ìwọ ń jẹ́ ń bẹ̀, ó wá ń dín bọ́ bẹ́ẹ̀ ni pé ẹ̀sìn gidi ni. Dídíbọ́ ẹ yìí ó máa padà kó bá ẹni, nítorí pé tí irọ́ bá padà pẹ́, á padà máa dòótọ́. Tí ìwọ gangan máa ń parọ́ fáwọn èèyàn lórí nǹkan kan tẹ́ pé irọ́ ẹyọ kan ló ń pa gbogbo gbà, tó bá yá, ìwọ gangan wà bẹ́ẹ̀ sí believe Ọ̀rọ̀ tó ń sọ ẹ̀ wá ti gbàgbé pé irọ́ ni. So dídímọ́ tẹ̀yìn dímọ́ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin ò mọ̀ pé ẹ̀sìn àlá, pé ẹ̀sìn òfò, ẹ̀sìn ìpànìyàn ni, pé kò ń ṣẹ̀sìn gidi yìí tẹ́ ń kó àwọn èèyàn sínú ẹ̀ níjọ níjọ, tẹ̀fẹ́ wà wá sọkọ ẹrú báyìí fọ́ọ̀sì tó bá yẹ wọn padà kó bá yín, torí pé kí ni? Ẹ ti máa gbàgbé pé ọjọ́ alẹ́ ló jà jù. Ọjọ́ alẹ́ yín rádaràdà rédèrè inú padà gbẹ̀yìn. Ìwọ bàbá tó ti rí gbàlà, tó ti mọ̀ pé Allah kì í ṣe Ọlọ́run, má bẹ̀rù láti sọ fún àwọn ìdílé tiẹ̀. Ìwọ ìyá tó ti rí pé Allah kì í ṣe Ọlọ́run, tó ti ráṣìírí eléyìí tó ti tú sí ẹ lọ́wọ́, má bẹ̀rù láti pe ọkọ ẹ̀, kódà kó jẹ́ Aláàjì jù bẹ́ẹ̀ lọ, pé kó ṣàlàyé fún pé ọkọ mi, olówó orí mi, àlè ẹlòmíì, nǹkan báyìí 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 mà ni mo rí, nǹkan báyìí báyìí mà ni mo gbọ́, ẹ jẹ́ ká jọ yẹ̀ wò, ẹ jẹ́ ká jọ ṣèwádìí lórí ẹ̀. Kó tú àwọn ẹbí ẹ lẹ̀ lóko ẹrú tó máa bẹ́ ẹ jà temporarily ni, kò sí kò tó fẹ́ ṣe fún ẹ. Ìwà àwọn mùsùlùmí ni wọ́n wá máa dúnkookò mọ́ ẹ jọ. Ìwọ náà, ẹbí tó sọ pé o ní, tẹsọ pé ẹ nífẹ̀ẹ́ ara yín tó lè kú títorí wọn, tí wọ́n wá ń bẹ̀rù pé tó bá mọ̀ pé ò kí ń ṣe ìmàle mọ́, tó bá mọ̀ pé o ti rí àṣírí àlá, ikán máa kórìíra ẹ, ṣé wàá rí i pé kò sífẹ̀ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìfẹ́ ìbá wà lọ sórí ìmàle, kò sí kankan nínú Quran àbí àdìsí tó pìṣì pé kíyàn nífẹ̀ẹ́ èèyàn, kò sí kankan. Nǹkan tó kàn pìṣì ojú pé kẹ́ máa bára yín jọ ṣe, ìyẹn àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀. Nǹkan yẹn ló fà á Islam kì í build bond, ló fi máa ń rọrùn wípé tí ìyá ẹ̀ bá lóun ò ṣe ìmàle mọ́, tó máa tètè bá jà. Bàbá ẹ̀ ò kì í ṣe ìmàle mọ́, tó máa lè tètè pátì. Àwọn ọmọ ìyá ẹ̀ tí wọ́n bá kì í ṣe ìmàle, tó fi máa lè tètè bá wọn jà, nítorí pé kí ni? Ẹ build love láti lẹ̀. Gbogbo ọgbọ́n àrékèrèkè lẹ fi ń bára yín ṣe, ọgbọ́n òrèfé lẹ fi ń bára yín ṣe, ẹ nífẹ̀ẹ́ ara yín délẹ̀. Ìbáṣepẹ́ nífẹ̀ẹ́ ara yín délẹ̀ ni, sórí Islam ò lè ever preach pé nífẹ̀ẹ́ ara yín délẹ̀, nítorí pé ìnífẹ̀ẹ́ ara yín délẹ̀, Islam ò ní grow, nítorí pé foundation tán gbé sórí ẹ̀, wọ́n gbé sórí ẹ̀ pé kó farun wájú pọ̀ mọ́ típa kọ kó òkó bí ẹṣin dà sílé ẹran, òkó mi ẹran dà sílé ẹṣin, ìjà bí ìjà bí ìjà bí ìjà, ọ̀nà fi build Islam jọ. Ṣé ẹbí máa ń bára wọn jà rárá? So àwọn tọ́ọ̀gì, àwọn ọmọ ọ̀ta, àwọn kò ń gbọ́ kí n gbà, àwọn tí wọn ò fìfẹ́ tọ́, àwọn tó yẹ pé wọn ò mọ̀ kan tí ìfẹ́ jẹ́, wọn ò fìfẹ́ wọn yàn rí, àwọn ló ń ṣe Islam. Nǹkan tó òun ló fà á tẹ́ pé ẹ̀mí èèyàn ò ń jọ wọn lójú. So bí ọ̀rọ̀ Islam ṣe rí gẹ́lẹ́ ni mo ṣe ṣàlàyé fún yín. Bí kọ́mọ kú, bí kọ́mọ kú ló máa ń ṣe àlè. Sáúdí tó jẹ́ ọmọ Allah gangan ń tẹ̀lé ọ̀rọ̀ Allah àti Muhammadu baba ńlá kú bàbá wọn sọ lásọtẹ́lẹ̀ fún wọn ni. Wọ́n ní ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan tárúgbó bá sọ sílẹ̀ àdègún, bó pẹ́ títí kàṣà iṣẹ́. Muhammadu náà fúnra ara ẹ̀, ó ti fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ kó tó kú wípé kí ni, Islam ó padà wọlẹ̀, yóò padà parẹ́, yóò padà padà síbi tó ti wá. Nítorí pé ilé tí a fi tọ́mọ ní èrì ní òwò. Kí ni Sahih Muslim 146 sọ pápápá? Abdullahi ibn Umar ló gba àdìsí wa. Ani nabiyyi sallallahu alayhi wa sallam qala inna al-islam bada'a ghariban wa sayaudu ghariban kama bada wa huwa yarisu bayna al-masjidain kama tarisu al-hayatu fi juhuriha. Ìtumọ̀ àdìsí ní èdè káàárọ̀ òjíire tiwa ni wípé Muhammadu sọ, òjíṣẹ́ Allah sọ, bàbá Fatima sọ, ọmọ Amina, ọmọ Abdullahi sọ, ọkọ ìyàwó ọmọ ẹ̀ tó jẹ́ Zainabu, tó jẹ́ Muhammadu òjíṣẹ́ ńlá gidi, ó sọ wípé kí ni, ẹ̀sìn Islam, ẹ̀sìn ìmàle, ẹ̀sìn ìṣòkọ́kú, ẹ̀sìn ìpànìyàn, ẹ̀sìn panṣágà, ẹ̀sìn àgbèrè, ẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù, ẹ̀sìn pípa kọ́tàlá yíkìtò lóhùn, ipò bẹ̀rẹ̀ bí ohun àjòjì, yóò dẹ̀ parẹ́ bí ohun àjòjì náà ni. Ìsìláàmù ti wá ń parẹ́ bọ̀ díẹ̀díẹ̀, ó ti ń fojú hàn, ẹ̀kọ́ ti ń fojú múmu hàn. Ẹ̀yin ọmọ ẹrú Allah tó yẹ pé fake ní ẹ̀jẹ̀ ń ṣe gidi, torí pé àwọn ọmọ Saudi lẹ́rú Allah gidi. Ìwọ kan tó jẹ́ ọmọ Fúlàní tó máa lú tó máa lú, ìwọ wá ń complain pé Saudi ṣe máa jẹ́ kí Ìsìláàmù parẹ́, pé ẹ̀rù ń bà òun o, Ìsìláàmù ti fẹ́ padà síbi tó ti ń bọ̀, nítorí pé kí ni, gbogbo òpó tó di Ìsìláàmù òun kó ti ń wó. Báwo lòpó Ìsìláàmù ṣe ní wó? Torí pé kí ni, ilé tí wọ́n fi ìtọ́mọ ní èrì ní òwò. Ìsìláàmù ní foundation, àfòmọ́gi àfòmọ́ ọ̀pẹ ní Ìsìláàmù. Ibi tó bá ti dùn ló máa ń bá sí, ibi structure bá ti wà ló máa lọ tiran mọ́. Ìsìláàmù kò lè dá lọ wá ìlú kan kó wo pé aṣálẹ̀ ni o, kí wọ́n máa exist níbẹ̀, pé àwọn nìkan táwọn jẹ́ mùsùlùmí, káwọn lọ dá ìlú tàwọn lẹ̀, bóyá desert ló máa wọ̀ lọ tó máa lọ dá ìlú tiwọn lẹ̀ ni o, àbí nínú igbó kìjikìji ló máa wọ̀ lọ tó máa lọ dá ìlú tiwọn lẹ̀, pé ìlú Islam lélẹ̀, pé ká pinlẹ̀ Islam bí rárá. Ìlú tó ti yẹ exist, tó ti lálàáfíà, tí kò ti ń ké bí eku, tẹ̀yẹ ti ń ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn ti ń fọhùn bí ọmọ ènìyàn, òun ni wọ́n máa target tí wọ́n máa lọ fi Islam kọ́ lọ́rùn bẹ́ẹ̀. Nítorí pé kí ni, ibẹ̀ yẹn ti gbòòrò already, economy ibẹ̀ yẹn ti wà òkè, wọ́n fẹ́ hijack ìjọba ibẹ̀ yẹn. So ìjọ wọ́n máa ń fi Islam attack ìjọba ìlú káàkiri ká. Ẹ̀yin náà ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ lọ Australia tó ń pariwo ṣẹ̀ríà nílùú onílùú. Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ yìí United Kingdom, wọ́n fi ṣẹ̀ríà pariwo.
Ẹ̀yin náà wo nǹkan tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. Ẹ wo Amẹ́ríkà tán, asylum lọ fún gbogbo yín o. Ìpè ṣẹ̀ríà yìí kan náà ló bà ayé yín jẹ́ nílùú yín: Afghanistan, Yemen, Pakistan, Syria, Sudan, Lebanon, Iraq, Iran. Wọ́n wá ṣàánú yín, wọ́n fún yín l'asylum wá sílùú wọn pé kẹ́ lè nígbèésí ayé ìrọ̀rùn. Tẹ́ bá ti wá rí pé ti ní population díẹ̀, ẹ wá máa ẹ fẹ́ overturn ìjọba ìlú yẹn, ẹ máa pariwo pé ẹ fẹ́ ṣẹ̀ríà. Ṣẹ̀ríà tó pé òun ló bà ayé yín jẹ́ tó fi dógun lẹ́ẹ̀lú yín tẹ́ fi kúrò. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ọ̀rọ̀ wọn, àwọn arábí ìkó, they are just agents of destruction. Ọ̀rọ̀ gbèsè ayé wọn gun òye wọn. Ẹ lè pè wọ́n jókòó báyìí sí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ rí i pé ọ̀rọ̀ tó ń sọ jáde, ọ̀rọ̀ lílàkàyè ni. Wọ́n kàn máa sọ̀rọ̀ bí wèrè lẹ́nu, bí ìdìgbòlugi. Wèrè ló ń ṣe ìsìláàmù, aláàrùn ọpọlọ ló ń ṣe ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù. Àwọn àáfàá yìí, ọ̀rọ̀ Nàìjíríà wà ń bẹ̀, wọn ò mọ kankan nípa ẹ̀. President Bola Ahmed Tinubu, bàbá wa dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ san multi-billion dollar gbèsè tí olórí burúkú Buhari yẹn tó jẹ sílẹ̀ kó tó di pé ó lọ, tó jẹ àwọn IMF, International Monetary Fund. Tinubu ṣe clear gbèsè yẹn kò tí ju bí 4 days ago sí. Ẹ̀yin náà wò, kò rí yẹn sọ pé kó gbó òṣùbà fúnjọba pé, ah, ìjọba Nàìjíríà, ẹ rí nǹkan pàtàkì ṣe. Ọ̀rọ̀ Saudi ni ó lọ ń fòmọ́ tó lọ ń sọ. Gbèsè tí Tinubu ṣẹ̀ṣẹ̀ san yìí, òun gangan ló pẹ̀lú ìfúnpinpin tí àwọn ará Nàìjíríà ń feel látara pé nǹkan wọn gógó. Nítorí pé kíni, nígbà tó bá ń pa ₦10, tó ń fi ₦8 san gbèsè jọ ₦2, báwo lè fẹ́ tọ́ aráàlú? Ká máa dúpẹ́ fọlọ́run bá ń sìn pé ó jàjà san gbèsè ń sìn, aráalé aráàlè di aráàlú. Wọn ò rí àwọn eléyìí sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Saudi ló wọ́n mẹ́nu lé. Ọ̀rọ̀ ìdàgbàsókè kankan ò lè tẹnu àwọn àáfàá jáde bí kì í ṣe ọ̀rọ̀ dídó dídó, iná iná, àlá àlá, mọ́mọ́dù mọ́mọ́dù, bẹ́ wọn lórí, bẹ́ wọn lórí, kọ́tàlà kọ́tàlà, èkìtì ló ń gé wọn lágbá, gé wọn lẹ́sẹ̀, gé wọn nípa sípayọ, bá wọn jà, fọ́ wọn lójú, dènà dè wọ́n, dè wọ́n, dènà dè wọ́n ní bùbá, sọ wọ́n dídàkudà, bá tí wọ́n jẹ́. Ọ̀rọ̀ gbàùgbàù ẹnu ìbọn láti máa ń bá ọ̀rọ̀ gidi kò tẹnu àwọn àfáà yìí jáde rí. Ọ̀rọ̀ mélòó lẹ́yìn àáfàá olórí burúkú akéwùtọrọ jẹ yìí lẹ sọ tó mú ìdàgbàsókè bá ìlú wa rí? Àtúnṣe wo gan lẹ mú wá society wa rí ju kí ẹ kàn máa rojọ́ bí ẹyẹ ìbákà lọ, àṣọ ariwo bí ẹyẹ ẹ̀gà? Kò sí nǹkan kan tó nítumọ̀ tó jáde lẹ́nu yín sí aráàlú rí ju bí ẹ̀gbọ́n ṣe máa gbàyàwó àbúrò, tí ọmọ máa gbàyàwó bàbá ẹ̀, ju bí ọmọ ṣe máa dóyè ẹ̀, ju bí ẹ ṣe máa fẹ́ ọmọ ẹbí ọmọ aráàbẹ̀ ṣe máa dàlúrú, ṣe jàgídíjàgan, pààyàn nípakúpa, hùwà tọ́ọ̀gì, kẹ́ ṣáà máa da gbogbo ẹ̀rú. Agent of destruction ní ẹ̀yìn àfáì. Kí ni kókó yín gan ní society wa? Kí ni ìwúlò yìí? Kí lẹ wúlò fún? Bíi kí ìlú ṣàdáwòrò, kí ìlú má nísinmi, agent tẹ wà fún nìyẹn. Kí ni ìwúlò ẹ̀yin àfà? Bíi káwọn èèyàn ṣáà máa sọnù lójijì, ká máa pòórá, bí kí wọ́n máa pààyàn nílọrin, kó máa torí síbàdàn, kó máa kọ́wọ́ sínú ògógóró, kó máa fi ṣàṣejẹ, kó máa láwọn fẹ́ ṣoògùn owó. Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn, kí ni ìwúlò àwọn àáfàá gangan? Ẹ̀yin olórí burúkú parasite burúkú yìí, ẹ lè produce nothing ju kẹ́ máa ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ yàtọ̀ sí ikún tó jẹ́ pé nígbà tí àgbẹ̀ bá ń ṣe wàhálà, tó ń kọ ebè, tó ń roko, tó ń ṣe gbogbo ẹ̀, ikún máa lọ lúgọ sí kan. Ní kété tí àgbẹ̀ bá ti gbin ẹ̀pà tán, ikú á wá yọ jáde láti ibi tó sá pamọ́ sí, á bẹ̀rẹ̀ sí wa oko ẹ̀pà jẹ ní wíwà gidi. Tó bá ti wá rí àgbẹ̀ tó ti ń padà, bá tún sá lọ nínú igbó. Tó bá tún rí pé kí ni àgbẹ̀ tó ti tún ẹ̀pà àgbẹ̀, á tún ṣe kí ni, á tún rápálá wọnú oko àgbẹ̀, á wá ṣe kí ni, á tún kó ẹ̀pà jẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ìwà ẹ̀yin àáfàá rí. Kí ẹ débi tó dá báyìí, kẹ jẹ bẹ́ẹ̀ bàjẹ́, kẹ tún sá kúrò ńbẹ̀, káwọn ẹni tó ní ìlú kan rebuild ẹ̀, kẹ tún rápálá wọbẹ̀, kẹ tún jẹ bẹ́ẹ̀ bàjẹ́. Ìgbésí ayé yín ṣá, spirit tó ń bá àlùjọ̀nú, spirit ẹbọra tó ń bá ẹ̀yin àáfàá rìn, ẹbọra òfò ni. Ìṣẹ̀dá tó ń bẹ̀ ẹ̀yin àáfàá rìn, ìṣẹ̀dá òfò ni, ìṣẹ̀dá mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ ni, ìṣẹ̀dá bàṣẹ̀jẹ́ ni, ìṣẹ̀dá bàǹkan jẹ́ bàǹkan jẹ́ ni. Ẹ lè débì kan kí ìmọ́lẹ̀ tàn síbẹ̀ ju pé kẹ ṣáà débì kan kí àjálù ṣáà máa jálu àwọn èèyàn, kẹ máa dó àwọn ìyàwó níyàwó dídó, kẹ máa dó àwọn ọmọ ọlọ́mọ ní dídó, ọmọ kéékèèké tí ò tí tó dó, kẹ máa kẹpẹ kárò lóbò, kẹ ṣáà máa wùwọ́ lórí burúkú ṣá. Gbogbo àwọn ọmọ ilé kéwú, kẹ máa dó wọn, ọmọkùnrin ní kẹ máa dówó díẹ̀, ọmọbìnrin ní kẹ máa ba òbò ẹ̀jẹ̀, kẹ máa ṣẹ́yún fún, kẹ máa ba ilé ọmọ ẹ̀jẹ̀. Ìwà bàǹkan jẹ́ bàǹkan jẹ́ wá èèyàn àfàlà tí wọ́n máa bá. Ẹ̀yin ẹ máa wo nǹkan pẹ̀lú eléyìí tájọra wọ́n léyìí. Àsìkò kan sì ń bọ̀ tó jẹ́ wípé ẹ̀yin àáfàá ẹ máa bọ́lá wà ní lábọ̀rìn ní, nítorí pé kíni, gbogbo ibikíbi tí àwọn ọmọ káàárọ̀ òjíire bá ti rí yín bá, wọ́n máa yìn yín láyìnrìn ni. Tó wáyé pé ọ̀pọ̀lọpọ̀ yín ò kàn ẹ̀ lọ́pọlọ, ẹ̀ tí ìdàgbà ńgbà yẹn, ẹ̀ mọ̀ tán, ẹ̀ mọ̀ anything. Ìbáṣe bẹ́ẹ̀ ni ẹ̀ bá mọ ẹni tó ń pè ní Shina Rambo. Nígbà tí Shina Rambo ṣì ń jẹ́ Shina Rambo tó operate, Wọn bí ọlọ́pàá kọ̀ọ̀kan dà kó lóun wọṣọ ọlọ́pàá láàrin ìlú. Èyí tó bá ṣe mistake wọṣọ ọlọ́pàá, tó bá gbọ́ pé ah, Shina Rambo báyìí, ó máa bọ́ aṣọ lábọ́rin, aṣọ ọlọ́pàá tó máa bọ́rin ní polybag ni. Láyé ìgbà yẹn, kò sí ọlọ́pàá kan tó bí da tẹ́ pé láti ilé á ní òun wọṣọ ọlọ́pàá, bóun dé fìlà ọlọ́pàá. Àwọn oníranà ọlọ́pàá yẹn tó yẹ pé èmi ìtorí pé kò fẹ́ sanwó mọ́tò, ó ń lọ ibi iṣẹ́ ni o, bí ó dẹ̀ yẹ kó ń jáde ni o, àwa dọ́gbọ́n mú fìlà ọlọ́pàá, á dé sórí, àwa jókòó síwájú ọkọ̀, torí pé kí dáńfó driver má lè béèrè owó mọ́tò lọ́wọ́ ẹ̀. Wọn bí ẹ̀dá láyé Shina Rambo kí wọ́n rí sáyìn pé ọlọ́pàá nìyẹn. Kódà ọlọ́pàá kan kì í má ID card jáde, nítorí pé tí Shina Rambo àbáwọn bọ́ọ̀ ìsábà fi set ojú wọn yú báyìí, wọ́n yín ọ̀pá nítorí pé wọ́n fẹ́ fojú ọlọ́pàá. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ láyé máa padà ṣe fẹ́yìn àfáì tó jẹ́ pé gbogbo ibi tá a bá ti ń rí yín báyìí, a máa yìn yín láyìn rìn ní láwà ní ó fò yín yẹn gan, ẹ máa tú látòrí ni, ẹ máa wábi ju láwà ní sí ni bọ̀ tó rọrùn láti dá ìmàlẹ́ mọ̀. Kò sí pé fẹ́ ju láwà nínú àṣà máa rí ibi wájú dúdú orí ẹ̀ tí àlá sọ pé òun ló fi máa dá yín mọ̀ nínú náà jáàná mọ̀, tó fi máa yọ yín jáde gbà tẹ́ pé ẹ ti máa jóná, ẹ máa kó egun bá ń sá. So egun bá ń sá yín ló máa wọnú àlùjọ náà nígbà tí gbogbo ẹran yín bá ti jó sínú náà tán. So ibi orí dúdú orí yẹn àlá sọ pé ó fi máa dá yín mọ̀. Kí ni black mark, black mark tó máa ń wà níbi iwájú orí ìmàle tó fi máa ń dólẹ̀ yẹn, níta àlá fi máa dá ìmàle mọ̀ nínú iná nìyẹn tó fi máa yọ yín gẹ́lẹ́ bẹ́ẹ̀. Níta fi máa dá yín mọ̀ lélẹ́yìí, tá fi máa déédéé ibi dúdú orí yín yẹn láti máa gbé fún yín gbòòlà gbòòlà gbòòlà, nítorí pé kí ni? Ẹ̀yin gangan lẹ fẹ́, ẹ̀yin gangan lọ̀tá àlò, ẹ̀yin lọ̀tá àlàáfíà, ẹ̀yin lọ̀tá ìsinmi, ẹ̀yin lẹ fẹ́ kí ìlú wa dà. Àwa ń sapá pé kí ilẹ̀ bàbá wa kó má di aṣálẹ̀, ẹ̀yin wá ń sá gbogbo ipá kó ṣàdí aṣálẹ̀. Ìgbà yẹn ń bọ̀ sẹ́, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ìgbà yẹn ń bọ̀ tó yẹ pé tá a bá fi ní power láti ṣàwọn kankan, a máa yìnyín láyẹ̀rìn ní, ẹ máa sọnù bí ọkọ̀ọ̀kọ̀ ìyèjì bá lọ́mọ wọ yọ sọnù. A máa ṣan yín mú lóru òru ni, òru bá a máa wọlé tọ̀ yín lẹ́yìn kọ̀ọ̀kan ni ní pípa sípayọ tó ṣe kékeré, nítorí pé kí ni? Ẹ̀ ń hùwà ọmọ àlè, ẹ̀ ń hùwà pé ẹ fẹ́ kó wa lẹ́rú fún Lárúbáwá. Lárúbáwá, kódà Lárúbáwá tẹ fẹ́ máa kó wa lẹ́rú fún sí, àwọn kò ra ẹrú mọ́ báyìí sí, àwọn kò fẹ́. Ẹ̀yin gógó lẹ́ mọ̀ọ́mọ̀ lọ́ra yín mọ́ Lárúbáwá lọ́rùn, nítorí pé ẹ ṣàfẹ́ forúkọ àlá Muhammadu, ẹ fẹ́ máa fi wá jẹun, kẹ wá máa kó wa lágídí, kẹ máa kó ìran yín tà fún Lárúbáwá gan. Lárúbáwá ti move away from ìkónilẹ́rú, wọ́n ti ń dá sí entertainment, sport wọ́n sìn, ó ti ń lágbà yẹn. Saudi àwọn ti ń build ẹ̀. Gbogbo àwọn player tẹ́gbọ́n ti retire tí ó gbádùn àbí bọ̀tọ́ ti lórúkọ tẹ́gbọ́n wà ní Premier League àtàwọn ibi tó nítumọ̀ ẹ̀, wọ́n ra wọ̀lú wọn, wọ́n finance league wọn pé káwọn náà lè wọ òkè, káwọn náà lè bá gbá mu, nítorí pé wọ́n mọ̀ pé gbogbo àgbáyé wọn compete pẹ̀lú sáyẹ́ǹsì. Kí ni Saudi lè ṣe? Wọn lè dá àkọ́kọ́ ṣe. O lè dé Saudi, wọn produce nothing, kò sí kankan. Kàábà tó kéré jù, wọn lè dáṣọ. Láti ọdún tèmi ti gbọ́njú, foreign soldier ọba wa sọ Nàìjíríà rè pẹ̀lú gbogbo insecurity ṣe ń bá wa fínra, Nàìjíríà gọọmẹ̀ ló ń ṣàǹsápá, ló ń kájú ìṣòro wọn. Jọ, kí ló ṣẹlẹ̀ sí Saudi tí wọ́n lè dá Káàbà wọn ṣọ́? Kí ló fà tẹ́ pé foreign soldier ló ń bá wọn ṣọ́ Káàbà? Ṣé nǹkan kan rán gìrì sókè lè mọ̀ pé Saudi fúnra wọn ọmọ ọ̀lẹ ni, wọn ò dá kankan mọ̀? So Saudi ti ń diversify, wọ́n ti ń kúrò nídìí pé àwọn fẹ́ ti jẹun, wọ́n ti rí pé ẹ̀sìn ò lọ mọ́, wọ́n wá ń ṣe nǹkan míì. Ṣebí bí Saudi ṣe ń ṣe nǹkan míì yẹn náà, ìwọ tó jẹ́ pé iṣẹ́ àfa ló fi jẹun tẹ̀tẹ̀lẹ̀, ṣe bó yẹ kí wọn náà yí padà, kí wọn náà máa wá nǹkan míì ṣe? Nítorí pé kí ni? Ìgbà ò lọ bí òréré ni ọ̀jọ̀gbọ́n olórin fi kọrin pé kí ni báyé bá ṣe ń yí, ẹ̀dá ẹ bá ẹ jẹ́ ká bá wọn yí. Ọ̀pọ̀ àpà láti sún fáínàlì, ó ti kúrò ní tàtijọ́. Bí ìgbà bá ṣe ń yí, ìwọ tó bá kọ̀ tó bá bá gbá yìí, ìgbà kàn jẹ́ ìjùlẹ̀ wá padà kàn dé ní ìgbàgbé ni. So ẹ̀yin àáfàá tẹ́ pé ẹ̀ẹ̀kọ́ṣẹ́ kan yanjú, ẹ̀ kàwé kankan, kí wọ́n tẹ̀sán pé ẹ lọ ké ní Saudi, Saudi gan ẹ lè fẹ́ fi certificate yẹn wáṣẹ́ nínú Saudi kẹrí iṣẹ́ gbà, nítorí pé kí ni? Kò sí nǹkan tí Saudi gangan ń ṣe gan tó jẹ́ pé kí wọ́n tẹ lọ ké yẹn lọ́ fi máa gbà yín síṣẹ́ yẹn. Wọn ò ní vacancy fún tẹ lọ study. So ẹ̀yin lẹ́kọ̀ọ́ lọ study, ẹ máa lọ lo 15 years, 16 years, ẹ kàn fi máa lọ, ẹ kàn máa waste time ara yín, ẹ kàn máa useless kalẹ̀ lágbà. Á dàbẹ̀ ni pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe inú ilé ayé pé ṣe lọ́n kọjú ìjà tì í, nítorí pé kí ni? N tó gbé dání kò wúlò níbi kankan. Wà wá rí ọmọ tó yẹ pé ND lásán ló ní tó ń ṣiṣẹ́ báǹkì, inú àmà BSc. Wà á rí ọmọ tó yẹ pé SSC lásán ló ní tó níṣẹ́ lọ́wọ́, tó wà òkè, tó ní mọ́tò, inú àmà BSc. Wà á rí graduate tó yẹ pé ó ń ṣiṣẹ́ ní company gidi, tó wọ suit, inú àkànṣàdédé máa BSc, nítorí pé kí ni? Òwò kàn rí pé ìgbésí ayé ò jámọ́ kankan. Ẹni tó ń wò yìí, kí ló fà á tínú ẹ̀ fi ń bí ẹ? Ṣé ǹjẹ́ ìwọ á jẹ́ máa bínú ẹni tó pọ̀ jù ẹ lọ? Ṣé tálíkà máa bínú ẹni tó tálíkà jù lọ? Rárá. Kódà inú òtún máa dùn, á máa wo tálíkà tó wà lẹ́yìn ẹ̀ pé òun dúpẹ́ fún àlá o, condition tó ń ṣì better ju tẹni tó wà lẹ́yìn òun lọ yìí. Bó ṣe bí olówó tó wà wájú ẹ̀ lọ́wọ́ máa ṣe lára ẹ̀kọ́ tó fà á nìyẹn, nítorí pé ìwọ pẹ̀lú 16 years tó lọ lò nílẹ̀ Lárúbáwá, tó fi lọ kékèkúkè, tó kàn fi kókó kúkò sí ẹ lórí, àdìsí tó yẹ kó lè kà online sí, Quran verse tó yẹ kó lè kà online sí, kí ló lọ kọ́ lé ké gbogbo tó fi lọ lọ 16 years lọ́hùn, tó ṣe pé ọ̀lẹ, àìníṣẹ́ ṣe, owó ọ̀fà kẹ ṣáà jókòó kọ́ máa fún yín lówó ọ̀fẹ́, kò dẹ̀ sí kọ́ bí gbogbo ibi ń rọ́ tíkẹ̀tíkẹ̀ lọ Saudi, tẹ̀ fi rọ́ lọ Egypt, ojú pé kí ni wọ́n ń fún yín ní scholarship lórí.
Kéwú, ìwọ tó bá fẹ́ lọ study Arabic study nìkan ló ń fún yín ní scholarship fún. Wọ́n dẹ̀ máa fún yín lówó lóṣooṣù. So owó tó ń fún yín lóṣooṣù yẹn, òun ni ó rànjúmọ́ yín, òun lẹ ranjúmọ́. Ẹ ṣáà fẹ́ máa gbowó yẹn lọ. So èmi inú yẹn máa repeat class, a máa mọ̀ọ́mọ̀ fake course ẹ̀ kó ṣáà lè máa repeat, kówó yẹn ṣáà lè máa wọlé, nítorí pé kí ni, èyí ń gbóná ti padà realize pé ẹ̀kan dàgbà useless ni. Torí ẹ gbogbo ìjẹ́ ti máa bá àwọn àáfàá ibi fíṣẹ̀bílì láì ní ẹ̀ta mi lọ́rẹ̀, nǹkan kan ṣe ológbò lọ́fun, kìnnì kan ṣe kìnnì kan lóbò, kìnnì kan ò ṣe dáadáa láti ibì kan, ẹ ṣáà máa ń níṣòro ṣáà ni. Jọ, ìwọ àáfàá, ẹni mélòó ló dọ́dọ̀ ẹ̀ tí wọ́n bá bùkátà, tí wọ́n bá bí abùkátà ẹ̀ ju pé kí ẹ̀yin àáfàá kẹ́ máa gbé bùkátà àti yín, kẹ́ máa lọ gbé kọ́ èèyàn kan lọ́rùn, kẹ́ máa wẹ́ tí wọ́n bá yín bí àbùkátà yín? Ẹ̀yin dẹ̀ ló kó yín máa ń le jù, ẹ̀yin lẹ mú bó lójú, ẹ̀yin lẹ máa ń rá gbogbo òrónú orí àáfàá láyé ìdídò ni wọn lọ́pọlọ méjì tójú yẹn náà lọ. Ìwọ amọ̀kùnmẹ́kọ, ọ̀lẹ ọ̀lẹ àfàjò tó pẹ́ra ẹni àáfàá tó wà nínú fídíò yìí, òun kígbe wípé Saudi ò ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, wípé kò yẹ kí wọ́n allow America singer kankan kọ́ fún wọn láàyè láti wá ṣe show nínú Saudi fókèní gangan. Nítorí pé Saudi jẹ́ àlùjànnà ni àbí báwo? Àbí níbo ló wà nínú Kùránì wípé olórin Amẹ́ríkà kankan ò gbọ́dọ̀ wá kọrin nínú Saudi? Ìwọ tó wá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ àgọ̀, ó sọ̀rọ̀ òmùgọ̀, ó sọ̀rọ̀ bí illiterate tẹ kúkú jẹ́. Illiterate ní ẹ̀ẹ́dá kankan ọmọ ẹ̀mọ̀ tó yàtọ̀ sósì. Ìwọ sọ pé Saudi ti sọ Saudi di tourist attraction center. Jọ, without tourism, ìlú wo ló lè survive? Kí àwọn èèyàn má máa wọlé, kí wọ́n má máa jáde, ìlú wo ló lè survive? Àbí jọ, ń fẹ́ bí ẹ tó bá lọ sí embassy Saudi, tó lọ apply fún visa, bí òun lọ fún múra ni o, àbọ̀ òun lọ hajj ni, wọ́n wá grant visa fún ìjọ, kí ni category visa wo ni visa tó fún ẹ yẹn? Ṣé kò ṣe visitor náà kọ síbẹ̀? Ṣé wọ́n kọ síbẹ̀? Ṣé wọ́n kọ special category kan síbẹ̀ bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bí wọ́n tẹ̀lé sọ pé àwọn àṣẹ àbòlè jánà, bóyá category tó máa fún yín ni pé àwọn èrò àlùjọ náà tẹ́ fi máa mọ̀ pé tí aláàlẹ́ fẹ́ lọ ṣe? Ṣé kò ṣe tourism kan náà lọ́jọ́ kọ sí ni? So kí wá lòun sọ pé Saudi develop ìlú wọn fún tourism fún, tó wá ń jẹ́ nǹkan kàyéfì ní tó jẹ́ pé kò sí ìlú kan náà lágbàáyé. Yorùbá máa ń pòwe kan, wọ́n máa ń ní jọmíjọmí òkúròrò ló máa ń dà o. Wọ́n dẹ̀ sọ pé òkúròrò kì í kó èèyàn jọ. Ìwọ fẹ́ sọ Saudi di òkúròrò kí gbogbo àgbáyé lè bá a sá fún wọn, torí wọ́n rí ẹ lọ́wọ́ wẹ̀ tó bá ní àwọn wẹ̀ lómi. Saudi ò jámọ́ kankan nínú ilé ayé. Trump gan sọ, President Trump sọ pé nígbà tó ń wọ orí oyè, òun pé Saudi pé kí lẹ ní táwọn lè fi jọ ṣòwò, wípé Saudi empty, Saudi ò ní kankan, cash nìkan lọ́wọ́ fà wọ́n. Wípé ó surprise wọn pé just cash, pé Saudi dey produce nothing. Ọ̀lẹ ni wọ́n, wọn lè dá nǹkan ṣe. Tó wáyé pé ìbọn ni wọn mọ̀ ọ́ ṣe, mọ́tò wọn ò ṣe ń bẹ́, ọ̀kadà wọn ò ṣe, aṣọ bàtà Chinese ló ń ṣe fún wọn. Ìyẹn àwọn tẹ̀yìn ń pè kéré, torí mo ṣe ń lo language ẹnu fídíò yẹn pé kèfèrí, àwọn kèfèrí ẹ̀ ń aláwọ̀ ẹ̀ nínú ìlú yín. Wèrè ló ṣe Islam. Ìwé ọpọlọ eléyìí, ìwé ló wà mẹ́ tó kà nínú ìwé ló fi ń ronú. Ó ti fi ìwé yẹn, ó ti fi replace ìgbésí ayé ẹ̀. Sórí ìwọ tó bá fi ìwé tó fi replace ìgbésí ayé ẹ̀, wàá kàn rí pé reality ń work against ẹ ni, nítorí pé ìwé máa ń dó sójú kan ni. Ìwọ tó bá kàwé, tó update ìrònú tiẹ̀ pẹ̀lú ìwé tó kà ló máa bá gbà mu. Àmọ́ ó kàwé, ó wá jókòó sórí ìwé tó kà nìkan wípé, ah, bí mo ṣe kà lélẹ̀, ìbílẹ̀ ṣe gbọ́dọ̀ wà lélẹ̀, ah, tiẹ̀ kàn máa bàjẹ́ síbẹ̀ ni. So ó wá ń dùn wọ́, ó wá ń ṣe bí aláàánú Samaria ìpè Saudi, òun fìbẹ́ ni pé Saudi ṣe nǹkan tí ò dáa fún ẹ. Yorùbá ò lè ṣe máa wà entitled sí ìlú onílùú tó yìí ẹ? Ṣé ò níran ni, ò lóbìí ni? Ìwọ tó jẹ́ pé ìwọ ọmọ aláìníran, ìwọ àfa ẹgbẹ̀rún kan òfò yìí, ó wá ń sọ̀rọ̀ sí àwọn ọmọ aláà gidi, àwọn ọmọ Mọ̀mọ́dù gidi, àwọn ọmọ Kùrẹ́ṣì gangan. Àìníṣẹ́ àìlábọ̀ òun ni ìṣòro ọ̀pọ̀lọpọ̀ yín. Ìbá jẹ́ pé ìwọ tẹpá mọ́ṣẹ́ ni, ìwọ máa ráyè pé Saudi ṣe gbá, Saudi ṣàwò. Kí ló kàn ẹ́ pẹ̀lú Saudi? Wọ́n bá gbé news wọn wá fún ẹ gan, wà kàn swipe left tàbí kò swipe right, wàá máa ṣe nǹkan tó ń ṣe lọ. Àìníṣẹ́ yín, Saudi nígbèsí ayé yín. Saudi wá ń disappoint yín, wá ń dùn yín. Ìwọ ń sọ wípé ara nǹkan tí Saudi ò gbọdọ̀ allow tourism nínú ìlú wọn ni wípé kí ni wọ́n máa máa ṣe, kí ni wọ́n máa máa fagbó nínú Saudi, wọ́n máa máa fa sìgá nínú Saudi, wípé kò dáa. Ṣé wèrè yìí dé Saudi rí ni, àbí ó dé ìlú Lárúbáwá kankan rí? Kò sí ìran tó fa sìgá tó ìran Lárúbáwá láyé. Kódà wọ́n máa máa fa sìgá nínú mọ́sídìí láàárọ̀. Kí ló fẹ́ ṣe sí? Ṣé wèrè lélẹ́yìí ni? Àṣìṣì tí wọ́n ń pè ní igbó, àwọn Lárúbáwá wọ́n mu kísà nínú igbó. In fact, àwọn ni number one nínú igbó mímu. Ò ní mọ̀ ni wọ́n ṣojú bẹ́súẹ́ bẹ́súẹ́ bẹ́ni pé wọn ò dá kan mọ̀. Àbí ìwọ àáfà òfò yìí, ìwọ ò tí ì ka àdísì tiẹ̀ débẹ̀ débi wípé kí ni kò rí ibi tí Muhammadu ti fagbó, tó mu gbó, tó ń fa àṣìṣe láfàgìrì, ìwọ ò tí ì rí. Ìwọ tó ń sọ̀rọ̀ nípa pé kí ni wọ́n máa máa mutí ní Saudi, pé kò dáa ká máa mutí.
Jọ̀ọ́, ọtí wo gangan? Ó yá, mú verse kan ṣoṣo wá nínú Kùránì àbí àdìsí tó sọ wípé kí mùsùlùmí má mutí. Àlùjọ́nà tẹ̀ ń lọ, kí lẹ̀ ń lọ ṣe lọ́hùn bí kò ń ṣe pé kí ni ẹ ń lọ mú gúgúrú àmupa nínú àlùjọ́nà? Ọtí là ń lọ mú bẹ́ẹ̀, kò sí kan méjì. Ká dẹ̀ máa dó àwọn òbò, àwọn òbò gidi, oríṣiríṣi òbò tó bá wùn wá la máa dó. Ṣèbí nǹkan méjì tá à ń lọ ṣe lálùjọ́nà náà nìyẹn. So ṣé ọtí tá à ń lọ mu lálùjọ́nà tá a máa mú, tá àláàgán tó promise wa pé ọtí tá a máa mu ní àlùjọ́nà, pé ọtí yìí ò ní pa wá bọ̀, ọtí gidi ni, àwọn Hennessy, Bacardi, Moet, àwọn ọtí gidi la máa máa mú, àwọn gin gidi la máa mú lọ́rùn, àwọn spirit gidi la máa mú lọ́rùn. Allah promise wa pé kódà kó mu kó fẹ́ mu bíúrì gbẹ, ọtí yìí ò ní pa ẹ́. Ṣé ọtí tá à ń lọ mu gbádùn lọ́rùn la fẹ́ máa mú láyé sí tí wọ́n kàn bílẹ̀ pé àrọ́ọ̀mù ni? Torí kò yé mi. Ẹ̀yin ará bíi nǹkan tí ẹ fẹ́ máa gbé fún wa kì í ṣe ẹ̀sìn o. Ìsìláàmù ò lòdì sọ́tí kankan, torí pé kí ni ọtí là ń lọ ṣe, kí ni là ń lọ mu lọ́rùn, àmupani. Ìwọ tún sọ̀rọ̀ nípa wípé kí ni kí Saudi máa allow àwọn foreigner kan máa kọrin nínú ìlú wọn, nítorí pé kí ni wọ́n máa máa dóra wọn nídòkúdọ̀ nílùú Mọ́kà jọ. Ṣé ìlú kan wà lágbàáyé tí wọ́n rí ráyè jẹ́ pé wọ́n máa dóra wọn, àti èyí tó legal o àti èyí tí ò legal o? Sọ fún mi, ìlú wo ni wọ́n ti máa dóra wọn? Kò sí bí òfin ìlú kan. Kódà kí ẹ sọ pé ẹ tẹ́ bá dóra yín, wọ́n máa bẹ́ wọn lórí ni, àwọn yóò ṣe àwọn ẹ máa ìfà, àwọn tẹ́ máa bẹ́ lórí ló máa pọ̀ jù, nítorí pé ibi tí àwọn èèyàn bá ti wà, crime ó wà ńbẹ̀. Kódà kí èèyàn wà nínú ìlú kan, kẹ́ má ju ẹyọ 10 lọ, kò sí òfin tẹ́ bá ṣe ẹ̀bẹ̀ ṣe jẹ́ èyí 10 lẹ́yìn gbé nínú ìlú yẹn, àwọn tó máa rúfin náà wà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwa tá à ní family, take for instance family of four, let's say family of six, ọmọ mẹ́rin, bàbá àti ìyá wọn jẹ́ mẹ́fà. Sọ fún mi, kẹ́ wá ní òfin inú family tẹ́ ń lò gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ a ṣe máa ń ṣe jọ, ṣé àwọn tó máa rúfin ò sínú wa ni? Kódà ó lè jẹ́ pé wọ́n bàbá tó ṣòfin gan ló máa kọ́kọ́ rù, àbí ìyá gangan ló ní òrùfin. So one way or the other, á rúfin ni. So kò sí tí ìwọ sọ pé wọ́n máa ṣe ṣìnà jọ. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àwọn kan ń dóra wọn ní kọ̀rọ̀ kan nílùú Mọ́kà yẹn. Kódà nínú ẹgbẹ́ Kàábà gan àbí nínú Kàábà gan, àwọn Kàábà, àwọn tó ń ṣiṣẹ́ nínú Kàábà gan ń dó ìkan lára wọn, ń dóra wọn lọ́wọ́lọ́wọ́ báyìí nínú Kàábà yẹn. Kí ló fẹ́ ṣe sí? Ṣé o fẹ́ mọ̀ ni? Ṣé rí ìṣòro yín ni pé nǹkan tẹ́yìn ò ní kápá láti control, ẹ fẹ́ máa ń control ẹ̀. Islam ò mọ kankan tó ń jẹ́ nature. Islam ò understand the reality. Àwọn kan máa ṣòfin bí afọ́jú ni, wọ́n máa expect káwọn ayé máa tẹ̀lé òfin yẹn bí afọ́jú. Ọ̀rọ̀ 1400 years ago, ìbá jẹ́ pé orí ọ̀rọ̀ yẹn làwọn Chinese jókòó sí, bóyá wọ́n máa discover gbogbo, kódà internet gan àní ni, kódà àtẹ̀nímọ̀ nǹkan tó ń jẹ́ ilé ayé. In fact, àmàkàtẹ̀ máa dúpẹ́ fáwọn òyìnbó tó tẹ̀yìn bẹ́ẹ̀ táwọn kankan. Àwọn Lárúbáwá yóò bá òun fáwọn bá sọ fún wa pé ọ̀run ló ti ń ká wá lásẹ̀, ọ̀run ló ti ń ká láwá sáyé ìṣọwọ́ ọmọ ènìyàn. Nítorí wọn máa sọ fún wa nìyẹn. Wọn bá máa sọ fún wa pé Allah nìkan, òun nìkan lolùṣe gbogbo nǹkan. Àwọn Chinese má ti wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí, wá ń ṣọ̀kà àwọn Saudi, àwọn ọmọ aláàtọ̀ náà làwọn ní sáyẹ́ǹsì, pé tó bá wọnú Kùránì, wàá bá sáyẹ́ǹsì ń bẹ, tó bá wọnú Kùránì, wàá bá medical ń bẹ, bó wọnú Kùránì, wàá bá engineer. Kò sí tó bú gbádé nínú Kùránì tó bá, kódà bó ṣe ń ṣiṣẹ́ ọlọ́pàá, wàá bá nínú Kùránì. Àwọn yìí ni ò wá lè dá nǹkan kan ṣe, tó jẹ́ pé àwọn ará àta tí wọ́n tiẹ̀ mọ̀, tí wọ́n pàdé Kùránì rí, ló wá ń ṣe àwọn nǹkan yìí fún wọn. Báwo ló ṣe jẹ́ táwọn olórí burúkú bá ti máa sọ̀rọ̀, àwọn wèrè tó jẹ́ àwọn dúdú wáyé ni o? Saudi ò ṣe bẹ́ẹ̀ o. Mo wo interview Saudi Crown Prince níjọ́ kan, ó sọ pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ yí pé kí ló fà á tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Kùránì sọ kò rí bẹ́ẹ̀ mọ́. Ó ní à ó ní torí ẹ̀ làwọn ṣe update ìgbésí ayé àwọn, pé láyé bá ṣe ń yí làwọn máa bá wọn yí o, wípé àwọn kankan wà tẹ́ pé ìgbà tó sọ yẹn ó ti pẹ́, ipe ń so kò work mọ́, pé ìgbà sìn yìí àwọn gbọ́dọ̀ apply nǹkan sìn fún nǹkan sìn. Wọ́n máa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ọ̀rọ̀ Allah ń yí padà ni? À ó ní ọ̀rọ̀ Allah ń yí padà, àwọn dẹ̀ ń ṣe tàwọn. Ó sọ àmọ́ ẹ̀yin dúdú olórí burúkú, àwáyé máa kú, àmọ̀nà ọ̀run máa lọ, ẹ̀yin ọmọ òfò, ọmọ àdánù, ọmọ Nàìjíríà, Nàìjíríà, ẹ̀yin tẹ́ pé ẹrú ni ìran baba ńlá kú baba yín, ìran yín dẹ̀ máa ṣerú kú ni. Orí iṣẹ́ ni kẹ́tẹ́kẹ́tẹ́ ń kú sí, orí iṣẹ́ lẹ máa kú sí, orí ìrìn ẹrù rírù ni kẹ́tẹ́kẹ́tẹ́ ń kú sí, orí wàhálà Kùránì, orí wàhálà Saudi, wàhálà ẹ̀sìn Islam náà padà pààyàn dànù. Ẹ̀yin lẹ́tọ́ máa ń bá wa Saudi jà ibi pé Saudi prince, crown prince, ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó tú àṣírí àlá, ó tú àṣírí Kùránì jọ sórí wọ́n ní ẹ̀yìn ọba làbọ̀bà wọn bẹ́ẹ̀ dákó bọ́ba lójú ọba, orí ẹ̀ ó sọnù lọ́rùn ẹni. Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ lè máa rant online, freedom of speech, kóníkálukú máa ṣe ohun tóhùn. Àmọ́ àwọn ọmọ àlá gidi tó ń tọ́jú àlá bó ṣe yẹ kó tọ́jú àlá, ǹjẹ́ ìwọ mọ nǹkan tó ń bá àlá sọ táìmù yìí? Ṣèbí nǹkan tó bá jẹ́ kẹrí lẹ rí, ntí ẹ̀ bá mọ ẹ̀ mọ̀. Àwọn lè máa bá ẹni tẹ́yìn pè lálẹ́, àwọn lè máa bá ṣe meeting báyìí sí jẹ́ pé àlá sọ pé ẹ ṣe báyìí, ṣe báyìí, torí pé inú Kàábà ni àlá ń gbé. Ìwọ wá olórúkọ ọjọ́ kò sínú kọ̀rọ̀ yàrá ẹ̀, ó lè má níná bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ candle ló fi ń ka Kùránì báyìí o. A máa bá àwọn ọmọ Saudi gangan tán ni àlá, a máa bá wọn argue. Nínú ṣẹ̀ríà Islam, nǹkan kan wà tó ń pè ní zawaju tamọ̀tún. Zawaju tamọ̀tún.
Ìyẹn ni gbígbé olóṣó nínú Islam. Tí wọ́n bá ń sọ̀rọ̀ pé àwọn Saudi ohun tó bá aláwọ̀ àwọn nǹkan kan wà nínú àwọn nǹkan kan nínú ìlú Saudi yẹn, bí kan máa gbé àwọn olórin wá, bí kan máa ja boxing bẹ́ẹ̀, bí kan máa promote football, bí pé ó máa bí ìwà ṣìnà, ó máa bí káwọn tí ò lẹ́tọ̀ọ́ síra kọ́ máa dọ́ra. Mo fẹ́ bèèrè ẹ pé kí ni ìtumọ̀ sàwájú tàmọ̀tún? Ìyẹn ni gbígbé olóṣó nínú Islam. Kò síwà burúkú kan láyé tí Islam ò support. Ọ̀nà tó fi máa gbà ṣe ló máa ṣàlàyé fún ẹ. Sórí kò sí nǹkan ìwà burúkú tó fẹ́ wù, ṣáàkàn jẹ́ kí àwọn tó ń mọ̀ nípa Islam kó jẹ́ kó wà wí àwọn ló máa sọ pé okay o, fine báyìí ló máa san, fine báyìí ló ní san. Kódà kó fẹ́ dóyàwó president orílẹ̀-èdè, Kùránì ó support, àdé support ẹ̀, ó tún máa ṣàlàyé bóyá máa ṣe. As long as ó bá follow bí ìwé aláàjẹ sọ, ó lè ṣe. Kódà kó dó obìnrin nínú menstruation, nínú ṣẹ̀dá Islam, àlàálì ni. Wọ́n máa sọ pé o gbọ́dọ̀ ṣe. Kódà torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tíyàwó wọn bá ṣe menstruation pé wọ́n máa ń jìnnà síyàwó wọn, fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, fẹ́ súnmọ́ pé so ó normal kó máa dóyàwó ẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ nínú súnmọ́ wá ń ṣe period ẹ̀ kó lè do. Islam support ẹ̀, Quran verse support ẹ̀, hadith support ẹ̀, àìmọye fatuwa ló support ẹ̀. So kí wá là ń sọ gbogbo? So kí wá ní ìwòsàn ìtọ́nà tí Islam sọ pé òun wá? Ṣé ẹni tó ń dó obìnrin pẹ̀lú menstruation, ṣé kò ṣe àìsàn nìyẹn? Ẹni tó ń dó ìwòdì nínú gbogbo oríkèéríkèé ara láyé, ibi tí ìdọ̀tí germs pọ̀ sí jù láyé, inú ìwòdì ni. Ìwòdì yìí kan náà lẹ́yìn mùsùlùmí yàn láàyò láti máa dó. Àwọn lárúbáwá tẹ̀yìn wò yẹn, àwọn ìyàwó wọn tẹ̀yìn wò yẹn, ìwòdì gbogbo lárúbáwá òǹdóbò, ìwòdì ìyàwó wọn ló máa ń yàn láàyò láti dó. Àwọn ìyẹn tó pé gbogbo nǹkan bí ẹ̀gbin, bí ìdọ̀tí, òun ló yàn láàyò ni wọ́n wá kéyín sókè bí eyín àwàwà wípé kí ni Saudi yàn aláwọ̀ ṣìnà nínú ìlú wọn, pé àwọn kọ̀ọ̀kan máa bí ṣìnà. Ṣẹ́rí inexperience ó máa ń worry àpọ̀lọpọ̀ àwọn èèyàn kan. So inexperience ó yìí ń worry àfáì ọ̀rọ̀ tó ṣẹ́rí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin subscribers mi lẹ máa ń ṣe àwọn fídíò sí pẹ̀lú mi pé kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Irú àwọn fídíò tí ẹ bá ti notice, àwọn fídíò tí bá ti attach, tí ẹ bá ti rí àwọn subscribers mi, bóyá lórí Facebook ní, Twitter ní, TikTok ní, àbí lórí YouTube, lẹ share sí pé kí n sọ̀rọ̀ nípa ẹ̀. Kò wá ní dákẹ́ share kí n má sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn kankan wà tẹ́ pé wọ́n ní eré orí igi àṣekọ ọmọ ẹdun. Àwọn tí ọ̀rọ̀ wọn máa ń tà létí mi ni àwọn tó jẹ́ àgbàlagbà nínú àáfàá tán lórúkọ yẹn. Àwọn yẹn lèèyàn lè takò, àwọn yẹn lèèyàn mọ̀ pé wọ́n ń bọ̀ nǹkan tó ń ṣe, ó kàn ń tán àwọn èèyàn ni. Bọ̀ṣẹ́ rí àwọn ọ̀dọ́ yìí, ọ̀dọ́ àgùntàn lásán ni wọn, ọ̀dọ́ àgbò wọn ò tí ì dá wọn, ọ̀dá kọ̀ọ̀kan, ọ̀dá kọ̀ọ̀kan wọn, àgbo wọn ò tí ì ní rọ̀rọ̀ lọ́rùn, ọ̀rọ̀ ò tí ì dá lẹ́nu wọn. Gbogbo nǹkan tó ń ṣe, emotion lásán ló sì fi ń ṣe. Ní tí àwọn òbí wọn kó sí wọn lórí dàgbà tó jẹ́ dọ̀tí yẹn ló sì ń ṣe wọn. So ní tí wọ́n kà tó kó sí wọn lórí dàgbà, ó ti ń tako ní tó ń fojú rí, wọn á ń bá kinní yẹn jà. Tó yẹ kó jókòó, kó farabalẹ̀ study pé ah, nǹkan báyìí ni wọ́n sọ fún mi, nǹkan báyìí ni mò ń rí, ok, n tó sọ fún mi, mo ti mọ̀ yẹn. Kó wá ṣe study ní tó fojú rí sí, àwa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, àwa lóye bọ́ wọn mọ̀ yẹn ṣe, wọ́n máa complain, wọ́n máa bínú ni. Ẹ̀yin àfa ẹgbẹ̀rún kan oníranù, ẹ̀yin ìmàlẹ́ ṣe kọ́kú, ẹ̀yin lẹ́ ń wo kókó mọ́ Saudi. Àwọn ọmọ aláàrán yín o, ẹ̀yin á máa ké Saudi ń tẹ̀síwájú, image Saudi lẹ fi ń jẹun náà. Saudi ti ń change image wọn kúrò ní nǹkan tó bá jíjẹ mímu ti yín mu. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ké, ẹ máa ké kú ni. Bó bá ṣe wọn ọmọ ló ṣe máa ṣe òrò ìdílé bàbá tiẹ̀. Àwọn àáfàá tẹ̀yìn wò yẹn, kò sọ́pọlọ kankan lórí wọn. Lóòótọ́ lóòótọ́ o, wèrè ló ń ṣe ìsìláàmù, aláàrùn ọpọlọ ló ń ṣe ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìwọ̀nba tá a sọ lè ní Ọlọ́run ní ṣe lásọmọ fún wa, wàhálà máa sọ, ẹ̀yin lẹ́wọ̀n máa gbọ́ o. Subhana rabbika.